Ìpàtẹ àwọn ohun abìyẹ́ ti ọdún yìí, èyí tí ẹgbẹ́ àwọn àgbẹ̀ ọlọ́sìn abìyẹ́ ti ilẹ̀ Nàìjíríà ṣètò rẹ̀, ní mímú àwọn tó ti lààmìlaaka nínú ìdókòwò àti ọ̀sìn ohun abìyẹ́ parapọ̀ láti fèròwérò pẹ̀lú àwọn àgbẹ̀ ọ̀hún ọ̀nà tuntun láti mú ìpèsè oúnjẹ pọ̀ sí i ní orílẹ̀-èdè Nàìjíríà. Iṣẹ́ tó wà níwájú àwọn àgbẹ̀ ọlọ́sìn abìyẹ́ ọ̀hún ní láti ṣe àgbékalẹ̀ ọ̀nà tuntun àti àwọn ìlànà tó gbéṣẹ́ láti pèsè oúnjẹ tó pọ̀ tó fún àwọn mílíọ̀nù lọ́nà 200 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjíròrò níbi ayẹyẹ ọ̀hún tí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí alábòójútó fún ètò àgbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn Ọ̀mọ̀wé Adéọlá Ọ̀dẹ́dínà ṣojú fún, tẹnumọ́ oríṣiríṣi ọ̀nà tí ìjọba ìpínlẹ̀ yìí ti gbà ró àwọn àgbẹ̀ ọlọ́sìn abìyẹ́ lágbára láti lè pèsè oúnjẹ tó pọ̀ sí. Lẹ́yìn náà ni wọ́n ṣe àfihàn ohun ọ̀sìn abìyẹ́ níbi ètò náà fún àwọn àlejò àti àwọn mìíràn láti fi ìmọrírì hàn fún ẹgbẹ́ àwọn àgbẹ̀ ọlọ́sìn abìyẹ́ fún iṣẹ́ takuntakun wọn nínú pípèsè oúnjẹ tó pọ̀ tó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.